Ìgbìmọ̀ olùdarí tuntun ní àfojúsùn láti mú ìfarahàn, ìtẹ́wọ́gbà àti ìkópa rere nínú ẹgbẹ́ Ìjẹ̀bú-Òde Metropolitan káàkiri ìlú Ìjẹ̀bú-Òde. Ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án náà tí olórí àgbà ẹgbẹ́, Ọ̀túnba Babátúndé Kẹ́ṣìnró léwájú wọn ni wọ́n ṣèfilọ́lẹ̀ rẹ̀ níbi ìpàdé ẹ̀ẹ̀kan lọ́dún ti ọdún 2026 sí ọdún 2027. Anthony Gadonu ṣẹlẹ́rìí ìpàdé náà ní ilé ẹgbẹ́ tó wà ní Metro Arena, Ìkàngbá, Ìjẹ̀bú-Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìpéjọpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti oríṣiríṣi ọ̀nà àwọn ọmọ ẹgbẹ́ Ìjẹ̀bú Òde Metropolitan ní láti yan àwọn aṣojú tuntun ní ilé ẹgbẹ́ náà tí a mọ̀ sí Metro Arena Ìkàngbá. Ní kété lẹ́yìn ayẹyẹ ìyànsípò yìí, nínú ọ̀rọ̀ rẹ̀, olórí ẹgbẹ́ náà, Ọ̀túnba Babátúndé Kẹ́ṣìnró dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ ẹgbẹ́ náà fún ìgbàgbọ́ tí wọ́n ní nínú rẹ̀, ó sì ṣe ìlérí láti mú ìdàgbàsókè bá ẹgbẹ́ náà láì fi ààlà ìgbàanì sílẹ̀.
Ìdùnnú mi ni pé iṣẹ́ yìí àwọn kan ti ṣe síwájú, àwa náà a fẹ́ bá wọn gbé ju ibi tó gbé sí lọ. Àwọn nǹkan tó jẹ wá lógún ni láti fi ìmọ̀ kún ìmọ̀ nǹkan táwọn èèyàn wá ní. Àwọn ọmọ wa tó ń kẹ́kọ̀ọ́, a mọ̀ pé bí ìta ṣe rí ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ kàwé, ṣùgbọ́n látara ìdí kan àbí ìdí kejì, so irú àwọn yẹn sì a máa bá wọn, a máa wádìí láti àwọn schools tó wà bí, a máa wo bá ṣe lè ràn wọ́n lọ́wọ́ bí scholarship.
Alága ayẹyẹ náà, Báṣọ̀run Adéníyì Òkúnsànyà àti olùbánisọ̀rọ̀ pàtàkì ọjọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Bright Adétọ́lá ṣàlàyé pé ẹgbẹ́ amúlùúdùn yìí kì í ṣe fún ìbáṣepọ̀ nìkan, ṣùgbọ́n ó tún jẹ́ ọ̀nà láti bá ara ẹni sọ̀rọ̀ àti fún ìdàgbàsókè àwùjọ. Nítorí náà, wọ́n rọ àwọn ọmọ ẹgbẹ́ pé kí wọ́n jẹ́ olóòótọ́ sí ẹgbẹ́ wọn, kí wọ́n sì ní ẹ̀mí ìfọwọ́sowọ́pọ̀ láti kópa nínú ìdàgbàsókè àwùjọ tí wọ́n ń gbé. Díẹ̀ lára àwọn Afẹ́nifẹ́re àti àwọn alẹ́nulọ́rọ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ gbóríyìn fún akitiyan ẹgbẹ́ náà ní 40 ọdún tí wọ́n ti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ náà, wọ́n sì dábàá ọ̀nà ìlọsíwájú fún àwọn olóyè tuntun.
Mójútó problem Ìjẹ̀bú, àtàrà problem tá a rí gbà ní pé àwọn youth wọn ò níṣẹ́ lọ́wọ́. Then àtàdá ìgbà yìí àti proper history of Ìjẹ̀bú, so to God be the glory, gbogbo orí àtàwọn yẹn ọdún ti máa lọ́wọ́ sí àti ṣòwò àti kọjá ìgbẹ̀yẹ nígbà tá a bẹ̀rẹ̀ àti pé
Ìmọ̀ ìgbìmọ̀ wa àti nǹkan tó jẹ wá lógún ni pé ká fọwọ́sowọ́pọ̀ láti tún ìlú bàbá wa ṣe, Ìjẹ̀bú-Land. Àti lórúkọ Olúwa bá ń sìn, Ọlọ́run á fún wa ṣe.
Wọ́n sọ fún wa wípé ọba jẹ́ lákìlẹ̀ Ìjẹ̀bú, ọmọlúwàbí ni wá, àìsàn onídọ̀tí, àfẹ́ nǹkan tó máa ráyàn lára. Gbogbo àwọn tó kóra wọn síbẹ̀, àṣàyàn ni wọ́n. Àdúrà mi ni pé nǹkan tó fẹ́ ṣe, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, kí gbogbo wa níwọ̀nba tá a bá lágbára ká ràn wọ́n lọ́wọ́ láti lè ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Mo ń retí pé kọ́ dẹ̀ mú àwọn tó wà less privileged, kọ́ ràn wọ́n lọ́wọ́, the genuine ones, àwọn tó bá serious nínú wọn, kọ́ ràn wọ́n lọ́wọ́, tí ò bá tiẹ̀ sí náà, kọ́ encourage wọn.
Nínú ọ̀rọ̀ ìkẹyìn rẹ̀, olórí ẹgbẹ́ tí ó kúrò lórí oyè, Matron Bọ́lá Owódùnní ṣàpèjúwe àkókò ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí àkókò tí ó kún fún ìdánwò, tí ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó parí pẹ̀lú àṣeyọrí pẹ̀lú fífi ọmọ ẹgbẹ́ méje kún ẹgbẹ́ náà. Ohun pàtàkì ayẹyẹ náà ni gbígbé ìṣàkóso fún ẹlòmíràn àti ìbúra àwọn ọmọ ẹgbẹ́ tuntun. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.